Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ láàárín ọkọ àti aya or àwọn míì tó yẹ pé wọn ò tí ì di ọkọ àti aya náà, bóyá bíi fiancé, boyfriend, girlfriend. Ìbálòpọ̀, especially láàárín tọkọtaya, ó wà very very important. It's one of the hold for marriage, not the most important. It's one of the important things tó yẹ kí èèyàn ṣe nínú marriage, because ó yẹ kí èèyàn nífẹ̀ẹ́ tí èèyàn fẹ́ náà, kí attraction wà láàárín ara yín. Non abusive relationship náà wà essential, communication wà essential. But nǹkan tí mo fẹ́ sọ nísìn nípa sex and sex, tọkùnrin àti obìnrin wọ́n yàtọ̀ síra wọn. Sometimes ọkùnrin view sex very very important in marriage than obìnrin. Tó bá ní kọkùnrin list most important things tó fẹ́ nínú relationship tó ní pẹ̀lú ìyàwó wọn, sex máa pẹ̀lú. Tó bá ní kóbìnrin list ẹ̀, sex náà máa pẹ̀lú, but kò ní jẹ́ high bíi ti àwọn ọkùnrin. First of all, stress is very healthy. Tí wọ́n bá ní good sex, is very healthy ní relationship. It's an anchor tó máa ń bring two couples together. Then ìgbà míì ó máa create intimacy láàárín yín. Ọkùnrin especially, wọ́n máa feel loved, wọ́n máa feel respected tí wọ́n bá ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó wọn. Then mo kà nínú ibì kan ṣe survey, in a marriage, at least once a week is okay for sex, but it's not compulsory. Àwọn míì tó wà younger, twice a week. Even some people tó wà younger, some people have sex every day. Ó depend lé capacity olúkálùkù. But obìnrin kò yẹ ká máa hold sex, ìbálòpọ̀, pé as a weapon against her husband, pé tó bá ṣe lè, o ò ní ṣe lè, because a lot of obìnrin ló ti lé ọkọ wọn síta tó bá ń withhold sex from them. Tó bá fẹ́ ọkọ tó like láti máa ní sex déédéé, tó bá sọ pé o ò lè ní sex pẹ̀lú ẹ̀, ìgbà míì wọ́n máa wò ó ta. Ìgbà míì náà ò dẹ̀ ní sex pẹ̀lú wọn déédéé náà, wọ́n máa wò ó ta. Ọlọ́run máa mú gbogbo wa. Mo kàn ní kí n sọ̀rọ̀ ni. First of all, it's a stress reduction, because obìnrin míì tó bá ń kanra nínú ilé ńgbà míì, tọkọ ẹ̀ bá ní sex pẹ̀lú ẹ̀, ó máa ṣe nǹkan tọkọ ẹ̀ fẹ́, bóyá kó sóúnjẹ tó dáa fún un. A máa ń rí nínú àwọn movies míì or TikTok or YouTube. Obìnrin míì, mo ti rí kan rí, it's a funny thing, tó yẹ pé abọ́ tó gbé fún ọkọ ẹ̀ kò sí nǹkan kan bẹ̀. Ìgbà tí ẹ̀ dẹ̀ mú wọlé tí wọ́n ní sex, ìgbà tó ṣe tán, ó lọ sí kitchen, ó prepare good food fún ọkọ ẹ̀. Ó máa ń boost immunity both couples. Then ó máa ń jẹ́ ká lè sùn dáadáa. Ìgbà míì tá a bá ní sex, good sex ni o, that you feel wanted, a máa ń lè sùn dáadáa after the sex. Then sex shouldn't be one-sided. It has to be for both of us. Àwọn méjèèjì láti enjoy ẹ̀. Kì í ṣe pé kí ọkọ enjoy, kíyàwó má enjoy, kíyàwó enjoy, kí ọkọ ẹ̀ má enjoy. Àwọn méjèèjì a ní láti enjoy. It's an intimacy between both of us. Then kì í ṣe pé ẹlòmíràn pé ọmọ ọmọ ò dá wa dúró pé ká má ní sex pẹ̀lú ọkọ wa. That wasn't my issue. Gbà tí èmi raise àwọn ọmọ mi, àwọn ọmọ mi ti dàgbà ń sìn. Àwọn ọmọ láyè tiwọn, èmi àtọkọ mi náà aláyè tara wa, because a ti mọ ara wa kí àwọn ọmọ tó bẹ̀rẹ̀ sí ń dé. Bí ṣe sọ síwájú, it has to be both of us willingly to have sex with each other, and it's not going to be like obligation pé àmú láti ṣe, no, or chores bẹ́ẹ̀ pé èèyàn ń ṣiṣẹ́ ilé. It's something that Ọlọ́run dá. Tí Ọlọ́run bá tí Ọlọ́run, kì í ṣe pé Ọlọ́run dá abẹ́ obìnrin pé ọmọ nìkan. Ọlọ́run dá tọkùnrin, okó ọkùnrin, ó dá òbò obìnrin pé ká lè enjoy ara wa. Kò sí ojú tì tá méjèèjì bá wà nínú ilé, tá bá ní sex pẹ̀lú ara wa. And foreplay, romance is good in marriage náà. Even quickie náà gbà míì, kí àwọn sáré jáde, kí sáré ṣe kó tó dé, it's quick ló máa ń boost marriage.
Then sexless marriage, nígbà míì èèyàn míì lè seek fún divorce. Tọkọ yẹn ò bá ń báyàn sùn, you can go to court pé oṣù 6 ń sìn kò bá mi sùn. Kì í dẹ̀ ṣe pé ó ní àrùn, kì í ṣe pé ó ní prostate problem, because sex náà máa help ọkùnrin pẹ̀lú prostate problem tó bá ní gbà mí. Kì í ṣe pé ó máa cure ẹ̀, but ó máa help wọn pé kán lè má ní nígbà míì. Ọlọ́run má mú gbogbo wa. But ọkùnrin àti obìnrin, a ní láti enjoy ara wa. Bàtà bá máa ní sex, kò yẹ kó jẹ́ pé ìgbà tó yẹ pé a máa máa kánjú, ọkọ máa kanra mọ́ ìyàwó ẹ̀, kíyàwó máa kanra mọ́ ọkọ. Then abẹ́ obìnrin is like a weapon, is our own weapon, because àìmọye ọkùnrin tó yẹ pé tó bá wọnú yàrá pẹ̀lú obìnrin, tó bá ní kó kúnlẹ̀ fún ẹ, kó káwọ́ sókè, wọ́n máa kúnlẹ̀, wọ́n máa káwọ́ sókè. Tó bá ní pé kó má pe ìyá àti bàbá ẹ̀ mọ́, ó lè má pe ìyá àti bàbá ẹ̀ mọ́. Bí Ọlọ́run ṣe fún obìnrin ní agbára fún abẹ́ wọn nìyẹn. But ká má fi abẹ́ wa, ká má fi control ọkọ wa too much, tó yẹ pé kò wá ní mọ nǹkan tó ń ṣe mọ́, tó máa lose gumption ẹ̀. Or ká sọ pé kó má ṣe oore fáwọn èèyàn. No, because obìnrin míì tí ó bá ń bọ́kọ ẹ̀ sùn ló máa ń lè béèrè pé nǹkan tó fẹ́ ṣe fún mi kọ́. Ọkùnrin mi ò like ẹ̀, ọkùnrin mi enjoy ẹ̀. Tó bá ń bẹ ẹ sùn, "Darling, sweetheart, nǹkan tó fẹ́ ṣe fún mi, mo máa ṣe, mo máa ṣe." Ó máa máa sọ pé ó máa ṣe. Ẹlòmíì máa ṣe o, but ẹlòmíì, torí pé ó ní sex pẹ̀lú ẹ̀, ó ń dùn mọ́, ó lè má ṣe. Ọlọ́run má tún mú gbogbo wa lẹ́ẹ̀kan sí. But obìnrin gbà míì, tí àwọn ọkọ wa tí wọ́n bá bá wa ní ìbálòpọ̀, a máa ń feel neglected, pé wọ́n neglect wa. A máa ń feel lonely. Sometimes there's disconnection between us. Ó máa ń fa ìpínyà láàárín wa nígbà míì. Ọlọ́run má mú gbogbo wa. But kí ọkùnrin is a good exercise too. Even wọ́n ló dáa fún backyard àwọn obìnrin, exercise. Ó dà pé ṣé missionary nìyẹn, tọkùnrin bá gùn síyàn lórí is good. Then sometimes, especially Nigeria ń gbá bí tí o bá ní sex pẹ̀lú ọkọ ẹ̀ ní ọ̀sán gangan, ẹ méjèèjì lè máa ṣẹ́ẹ̀dì làágùn o. Bí ọkùnrin míì, it can go forever kó tó come. Ọkùnrin míì, kẹ̀ṣúkẹ́ṣúkẹ́ á ti come. Ọlọ́run má mú gbogbo wa. Ó lè jẹ́ bóyá ó ní prostate problem, or kó jẹ́ pé àwọn oògùn míì tó ń lò, or age. Age náà máa ń jẹ́ kí libido ọkùnrin kó wà diminished. But there's a lot of things tí èèyàn lè ṣe. Viagra wà ń bẹ̀. Gbà míì, diabetes náà ó máa ń diminish libido ọkùnrin. Wọ́n á fún wọn lóògùn, òun náà ní side effect ẹ̀. Ọlọ́run má mú gbogbo wa. But ọkùnrin àti obìnrin, ẹ ní láti ní very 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 good sex life. Kò sọ̀rọ̀ ojú tí ń bẹ̀. And sometimes, kì í ṣe dandan pé kọ́ ọkùnrin nìkan ló máa introduce the positions fún wa. Àwa obìnrin náà lè introduce positions fọ́kọ wa. But tá bá introduce ẹ̀ fún wọn, kọ́kọ́ bá máa bèèrè lọ́wọ́ wa pé bó ló ti kọ́, because you see a lot of things going on. You see TV every day, watch TV every day, you listen to people talking about sex. So it's very good pé kẹjọ bára yín láṣepọ̀, because tó bá yá, generator ọkùnrin náà kò máa ní ṣiṣẹ́ bíi ti tẹ́lẹ̀ mọ́. Then obìnrin náà, dryness ó máa wà ní abẹ́ olúwẹ̀, tó jẹ́ pé gbà míì gel lolúwẹ̀ máa máa lò láti lubricate abẹ́ èèyàn. Then hygiene náà, ká bójútó hygiene ara wa. Ó wà fọkùnrin, ó wà fọbìnrin, because tí ara wa bá ń rùn, tí abíyá bá ń rùn, tí abẹ́ bá ń rùn, ọkùnrin míì ó lè má fẹ́ súnmọ́ wa. Then ó go for ọkùnrin náà. Bí ọkùnrin míì ikùn ti pọ̀ jù, ọkùnrin míì ò lè rí abẹ́ ẹ̀ tó bá fẹ́ fọ̀. Ẹlòmíì àti ní ìbòtán, gbogbo orúkọ bẹ́ẹ̀ ó lè put obìnrin off from having sex with the husband. Then ẹlòmíì àti ẹ̀ ti gbéra, ó ní lára. Then ọkùnrin míì ó máa sanra, ó lè jẹ́ bí 400 pounds, ìyàwó ó lè jẹ́ bí 150. So a máa wò pé kó má crush òun to death. Ẹlòmíì, mo ti bèèrè lọ́wọ́ èèyàn kan, wọ́n ní èèyàn kì í feel ẹ̀ tí èèyàn bá ní sex, but bóyá tó bá dà o, tí ó bá dà tó wá sílẹ̀ báyìí, bóyá èèyàn lè feel ẹ̀. But Ọlọ́run má mú wa. Kò dáa fún heart wa náà pé ká sanra jù. But sex is very very good and it's supposed to be enjoyable. Kò sọ̀rọ̀ ojú tí ń bẹ̀. Foreplay is necessary, very necessary. Kẹ́ wo ara yín, kẹ́ touch ara yín, kẹ́ gbóòórùn ara yín, kẹ́ sọ̀rọ̀ tó dá sí etí ara yín.
Then tí o bá ní sex tán, má fi gbìrìgbìrì pé ó dìde. Ẹ lè jọ sùn síbẹ̀, kẹ́ jọ sọ̀rọ̀, kẹ́ dámọ̀ràn, kẹ́ méjèèjì gbàgbé sùn lọ. Ọlọ́run máa mú gbogbo wa. But sex is very good in a relationship. It's one of the anchor apart from money, security, communication is one of the important anchor of a good marriage, of a good relationship. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Then má sọ pé torí pé o ti dàgbà. I've been to many homes, they are in their 80s. Tí má bèèrè lọ́wọ́ wọn, ṣì ní sex. Kò sọ̀rọ̀ ojú tì ń bẹ̀. You are having sex with your husband. Kì í ṣe pé òun dó ọkọ lọ́kọ àbí òun dó aya láya. We have to keep it going. We have to. Ọlọ́run ò ní mú gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.